Ẹ kalẹ́. Mo kí gbogbo àwọn ọmọ Yorùbá lápapọ̀ wípé a kú oríire, a kú oríire lápapọ̀, oríire wa kò ní di ìbànújẹ́. A dẹ̀ kú àmójúbà bàbá wa olóyè Chief Sunday Adéyẹmọ, aka Ìgbòho Òòṣà. Mo kí gbogbo àwọn bàbá wa ọba aládé ọrùnlẹ̀kẹ̀, látòrí bàbá wa Onírìṣà, káàkiri gbogbo àwọn ọba tó wà nílẹ̀ Yorùbá pátápátá. Mo kí bàbá wa ààrẹ orílẹ̀-èdè yìí, bàbá wa Bọ́lá Ahmed Tinubu. Ọ̀rọ̀ alẹ́ yìí, mi fẹ́ kó pọ̀ púpọ̀ jù, mi ì dẹ̀ fẹ́ kó gùn púpọ̀ jù, torí wípé ọ̀rọ̀ tó ṣe pàtàkì, ọ̀rọ̀ tó ṣe kókó ni, ọ̀rọ̀ tó jẹ́ wípé ó gbọ́dọ̀ ní ojútùú ní kíákíá, ó gbọ́dọ̀ níyànjú ní wàràǹṣeṣà, ọ̀rọ̀ tó jẹ́ wípé gbogbo àwọn bàbá wa orí adé ọ̀rùn lẹ̀kẹ̀, bàbá wa ààrẹ orílẹ̀-èdè yìí, President Bola Ahmed Tinubu, ẹ tẹ́ ẹ gbọ́dọ̀ bá wa gbárùkù tì ní. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ lálẹ́ yìí, ọ̀rọ̀ méjì ni, ọ̀rọ̀ méjì ló wà nílẹ̀. Àkọ́kọ́ ni ọ̀rọ̀ bàbá wa ààrẹ orílẹ̀-èdè yìí, bàbá wa Bọ́lá Ahmed Tinubu, àti bàbá wa olóyè Chief Sunday Adéníyì Adéyẹmọ aka Ìgbòho Òòṣà. Òun làkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì ni arákùnrin kan tí a ń pè ní Awíkonko. Awíkonko, ẹ̀ mú wá wo ọ̀rọ̀ tiẹ̀ wípé àmọ́ ni kò wá rẹran. Ọ̀rọ̀ tiẹ̀ yẹn ò ṣe pàtàkì, kò ṣe kókó lásìkò tá a wà yìí. Ẹ jẹ́ kí n da ọ̀rọ̀ tiẹ̀ nù sẹ́gbẹ̀ẹ́ yẹn, padà wá bá níbi fídíò tí ń bọ̀ kí n wá yànnàná rẹ̀ fún un. Tí èèyàn bá dúró nídùú wípé ọ̀dàlẹ̀ lòun, tí èèyàn dúró nídùú wípé gbogbo iṣẹ́ rere, gbogbo iṣẹ́ dáadáa tí àwọn bàbá wa tí wọ́n dáwọ́lé, tí wọ́n ń ṣe ní sísẹ̀ntẹ̀lé nìkan òjọ̀kan láti fi jẹ́ wípé ìran Yorùbá, àwa Yorùbá, ilẹ̀ Yorùbá yìí gangan, a bọ́ lọ́wọ́ wàhálà, a bọ́ lọ́wọ́ fìtínà. Ọlọ́run dẹ̀ wá gbé wa kó gbé wa dé orílẹ̀-èdè wa tuntun, ìyẹn Yorùbá Nation. Tí ẹnìkan wá dúró, tó dúró nídùú wípé owó lòun mọ̀, gbogbo tí ń dààmú orílẹ̀-èdè yìí ń sìn, gbogbo tí ń dààmú ìran Yorùbá, bí wọ́n ṣe ń pa wá, bí wọ́n ṣe ń pa wá sóko, tí wọ́n ń pa àwọn àgbẹ̀ sóko, tí wọ́n ń ba gbogbo dúkìá wọn jẹ́, tí wọ́n ń gbé wa, tá à ń fi owó ńláńlá gbara wa kalẹ̀. Àwọn míì wọ́n san ransom, wọ́n fi wọn kalẹ̀. Àwọn míì wọ́n gba ransom, wọ́n tún pa wọ́n. Àwọn míì ń bẹ, wọn ò tiẹ̀ ní gbé wọn, wọn ò ní sè kankan, wọ́n máa sọ wọn nu mọ́tò ni. Tí wọ́n bá ti débi tọ́nà ti bàjẹ́, tí mọ́tò máa tẹ́sílò wọn bá wọ́n dàbọ̀ bolẹ̀. Ẹ rí i pé bẹ́ẹ̀ ni wọ́n ṣe ní wọ́n fi pa ọ̀pọ̀lọpọ̀ àwọn aṣíwájú wa. Ìkan lára wọn ni Alhaji Fatai Ọkọlóyún, kọ́lọ́n kọ́fọ̀rún kẹ́yà báyìí. Ẹ rí i pé bí ọ̀nà ti dáa tí ẹ ti ní káwọn ó dúró rọsẹ̀, ìnìbọn ti ń dáhùn kàkàkàkàkà. Ẹ̀wà rí yẹn ń sìn yìí. Dẹ́n gbogbo ibi tó wà ń tà yìí, gbogbo wàhálà tí ń bẹ ń tà yìí, tí àwọn bàbá wa ń jà ribiribi wípé ká bọ́ lọ́wọ́ wàhálà yìí, tẹ́nìkan wá dóńdó wípé owó lásán lòun mọ̀, ìyẹn Awíkonko, owó lásán ni òun mọ̀, kò sí ní tó kan òun pẹ̀lú ìyà tí ń jẹ àwọn ọmọ Yorùbá yìí. Gbogbo wàhálà táwọn bàbá wa ń ṣe, táwa náà ń gbárùkù tí wọ́n lẹ́yìn wípé kí wàhálà yìí kó má já sásán, kó má já sófo, tẹ́nìkan wá dóńdó wípé owó ni ṣá, owó ni ṣá, bí ìgbà tó jẹ́ pé àwa tá à ń ṣe Yorùbá Nation láti wípé ká gba ilẹ̀ wa kalẹ̀ lọ́wọ́ ìṣòro, ṣé torí owó la fi wọ̀ ni? Ṣé torí owó la fi gbé kalẹ̀? Tí ẹnìkan wá dúró tí wọ́n ń lanu pàkà, tí wọ́n ń sọ ọ̀rọ̀ òsì, gbogbo ìlọsíwájú, gbogbo ìtẹ̀síwájú tí ń ṣẹlẹ̀ nínú Yorùbá Nation, tí ń bẹnu àtẹ́lù. Tẹ́ bá wá wò dáadáa, ẹ rí i pé ẹnìyẹn gangan ẹni ń bu ẹnu àtẹ́lù ra rẹ̀. Ọ̀dàlẹ̀ nírú wọn, ọ̀dàlẹ̀ pọ́nbélé nírú wọn. Ẹjọ́ bẹ̀rẹ̀ ni ní ọ̀gá lọ́gàá, ẹjọ́ bẹ̀rẹ̀ rẹ̀ ni, ẹjọ́ mọ àṣírí rẹ̀ ni. Kí wá lóde tó jẹ́ wípé owó múmúláyà ìwọ nìkan sọ, ìwọ nìkan péré? Ìwọ náà gbéra ẹ yẹ̀ wò, gbé ara ẹ yẹ̀ wò nínú gbogbo àwa tá à ń ṣe Yorùbá Nation.
Wo rẹ̀ látòkè délẹ̀, fi ara rẹ̀ compare gbogbo àwọn aṣíwájú wa yòókù. Aṣíwájú nìwọ náà tẹ́lẹ̀ náà, ìkan lára àwọn aṣíwájú lọ jẹ́ tá a dẹ̀ ń ṣàpọ́nlé fún ẹ, tá à ń ṣe àyẹ́sí fún ẹ, tó jẹ́ wípé o tún jẹ́ mentor fún wa gan, tá à ń wo ìkọ́sẹ̀ rẹ wípé bàbá yìí ìyẹn dáadáa ni. Ó wá dìbì towó lọ́wọ́ láṣẹ wá rí ìwà rẹ pọ́nbélé wípé owó leléyìí ń wá, kò ń ṣe pé fún òmìnira àwọn ọmọ Yorùbá, kò ń ṣe pé nìyí dúró wípé kí ọmọ Yorùbá ká bọ́ lọ́wọ́ ṣòro. Ó wá ń lanu pàgà, ó wá ń sọ wípé ẹ rally tí wọ́n ń ṣe, àsìkò rally ti kọjá. Kí ló kàn ẹ́ pẹ̀lú rally? Kí ló kàn ẹ́? Kò sí ẹnìkan tó mẹ́nìkan túláàsì tán ń pera wọn pé wọnú rẹ̀, wọnú Yorùbá Nation, wọnú Yorùbá Nation. Gbogbo wa la rí ní tí ń ṣẹlẹ̀, ní tó ń jẹ́ kó ń kálukú ọbẹ̀ wù tí nìyẹn, ní tó ń jẹ́ kó ń kálukú fún bẹ́ẹ̀lì tiẹ̀ dandan, táwọn obìnrin gan ọ̀gbẹ̀yìn. Kọ́dà irun tó ṣẹlẹ̀ yìí gan, àwọn obìnrin lèmi lérò pé yóò ṣẹlẹ̀ sí. Ìwọ náà wá wúra ẹ̀, wúra ẹ̀ nínú gbogbo àwọn aṣíwájú wa tó wà ní Yorùbá Nation, wúra ẹ̀, wúra ẹ̀ látòkè délẹ̀, èèyàn mélòó ló dàbí rẹ̀? Ìwọ nìkan péré, ìwọ nìkan péré ló kúrò ní kúrò ńbẹ̀, ní kúrò ńbẹ̀ yìí pé owó ló bá wọ bẹ̀, tí ọba yìí ti yọ towó, ibi tó tówó ti yọ ló tún darí kọ. Bọ́ bí èèyàn bá ti kúrò tó lò bá wọn ṣe mọ́, ibi téèyàn bá ti kúrò, kò í ṣe pé nìkan ló mú ẹ lágídí wọ̀, kì í dẹ̀ ti pẹ́ nìkan ló mú ẹ lágídí pé kó kúrò ńbẹ̀. Mọ́ wàá bàbí tó ti kúrò jẹ́, má bàjẹ́ fáwọn táwa ńbẹ̀ o, má bàjẹ́ fáwọn táwa ńbẹ̀ o, torí ọmọ wúra rẹ níwòpọ̀ mọ̀rọ̀ sọ, ọmọ ń wo ara rẹ níwò ẹni tó jẹ́ pé ọ̀rọ̀ dá lẹ́nu ẹ̀ sákásáká. Wọ́n sọ àgbàdo mọ́dì o, má sọ àgbàdo mọ́dì, kọ́ mọ́ da láwàdà wá díẹ̀. Má sọ àgbàdo mọ́dì rárá. Tó bá dẹ̀ ti sọ àgbàdo mọ́dì, wàá rá àwọn ẹ̀sìn wẹ́rẹ́ díẹ̀, wọ́n máa kóbò ẹni, wọ́n máa kóbò ẹni. Àá sọ fáwọn àgbààgbà kan káwọn máa wòran ni. Iyì alágbára ni pé kó máa bá lágbára ẹgbẹ́ ìjà. Iyì ẹni tó lórúkọ ń lù ú, tó lọ́lá ń lù ni kó máa bá àwọn tó jẹ́ èèyàn bíi rẹ̀ tí wọ́n jọ́ lọ́lá, tí wọ́n jẹ́ níyì, tí wọ́n jó onípò, kẹjọ máa fà á. Tó bá ti di páwọn tó jìnnà sí ẹ bí irú mi báyìí, tí wọ́n bá ti dìde tí wọ́n ń wojú ẹ, kò mọ̀ wípé yes, ò tó nǹkan kan mọ́, ò tó anything, ò tó anything o, ò tó anything wájú irú wa, torí wípé ibi tá a gbé ẹ sí tẹ́lẹ̀, ó kọjá bẹ́ẹ̀. Ibi tá a gbé ẹ sí, ipò ọlá, ipò yìí ni à ń wo gbogbo yín, à ń fi ìṣesí yín, gbogbo wà tẹ́ ń wò, àfi ń ṣàríkọ́ṣe yín ló ń múnú àwọn ọmọlẹ́yìn dùn tàbí ń tẹ̀lé yín náà. Ipe èbúté eré, èbúté ògo ilẹ̀ ń kó wa lọ, wo bó ṣe yàbìrí. Ẹnìkan kò dẹ̀ sọ̀rọ̀, ẹnìkan kò sọ̀rọ̀ o, ẹnìkan kò sọ̀rọ̀ o. Wọ́n lọ́mọ nítorí tó fi wọ̀ ọ́, ìwọ ló dẹ̀ mọ́ nítorí tó fi kúrò ńbẹ̀. Ó dẹ̀ ti hàn sáwọn ẹ̀bẹ̀ ni pé owó ni. Sóbi tíyẹn bá ti wá kúrò, ẹ má jẹ́ ká babi tá a ti kúrò jẹ́, ẹ má jẹ́ ká babẹ̀ jẹ́ ò, torí pé ẹnìkan ò lé yín kúrò ńbẹ̀, ẹnìkan kan ò lé yín kúrò ńbẹ̀ o. Ẹ má ba ibẹ̀ jẹ́, ẹ má bẹnu àtẹ́lù bẹ̀. Torí tẹ bá gbé ìyẹ̀wò dáadáa, ẹ rí i pé mi jìnnà sí yín gbà, mo jìnnà gan sórí wa ilá mọ̀ bá yín pò ó, irú wa ilá bá yín pò ó, ara yín làwọn ó ti dìde yáà, ara yín á fi ẹ̀yìn làkàlàkà, àwa náà wàá dìde mọ́ yín lára. Tẹ bá sọ pọ́nà tẹ fẹ́ gbé gbà nìyẹn. Ọlọ́run sọlá fún yín, ó ṣe gbogbo ẹ̀ fún yín, kílẹ̀ tún wá láyé? Lẹ́yìn máa ní nǹkan tẹ̀yàn lọ́rùn ni. Gbogbo àwa tá à ń ṣe yìí náà, à ń tiraka ni, sáà ń rówó ń bẹ̀ ni. Àwọn tọ́lọ̀ ń dẹ̀ ló já sówó fún wọn tí wọ́n rí kọ́bọ̀kọ́bọ̀ ń bẹ̀ só tó wọn jẹ gan ni. Dẹ̀ ń ta lọ́mọ̀ wípé yóò dowó? Ta lọ́mọ̀ pé ₦1, ₦2 ọmọ jáde ń bẹ̀? Ìgbèmí bẹ̀rẹ̀ mi ọmọ pé monetization kan bẹ̀. Wàláhì tàláì, mi ìmọ̀ tí wọ́n ń pè ní monetization. Ìtara Yorùbá ló ta mí tẹ́mi náà fi sí YouTube pé bí ibà ń sọ lábẹ́lé bí wọn ò lè gbọ́hùn mi, kémi náà gbé sórí afẹ́fẹ́. Irú mi yóò kúkú nímọ̀, kéé pé mo lọ skul rẹ̀, kéé pé mo nímọ̀ rẹ̀, ṣùgbọ́n bára Yorùbá ṣe ta mí lèmi náà ṣe gbéra mi jáde wípé àjọ jagun àjàyè yìí ni, tí ó dẹ̀ jẹ́ pàjáyè ní lóòótọ́. Ẹnìkan kan wá dìde pàkà àwọn àṣeyọrí rere tí wọ́n ń ṣe, ẹ wàá kọ́ ẹ máa fi ẹnu tẹ́ńbẹ́lú àṣeyọrí yẹn. Ara yín lẹ́ẹ̀ máa yẹ̀yẹ́, ara yín lẹ́ẹ̀ máa tàbùkù all the time.
Ẹ ti ṣàgbàdo mọ́dí o, ẹ dẹ̀ ti da aláwàdà díẹ̀, ẹ ti da aláwàdà díẹ̀. Èyí tẹ́ ẹ ṣe yìí, àfi kẹ́ ẹ túbá. Èyí tẹ́ ẹ ṣe yìí, èyí àfi kẹ́ ẹ tọrọ àforíjì, kẹ́ ẹ tọrọ àforíjì lọ́wọ́ Ọlọ́run, torí wípé ìdúró tá a dúró ni wípé kí ìran wa, kí orílẹ̀-èdè yìí, kí orí ilẹ̀ Yorùbá yìí gangan ká bọ́ lọ́wọ́ yà. Ẹ ṣe súkẹ́ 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 gbà tí ò ti yọwọ́, ẹ kú òun bẹ́ẹ̀. Ẹ rí pé nìkan kan ọ̀yà sí yín, wọ́n ń wò yín ràn ni. Ẹ máa tọ́ bọ̀ wá lẹ́nu, ẹ má tọ́ bọ̀ wá lẹ́nu o, torí fídíò tẹ gbé jáde yẹn, á kò ń ṣerú ilé kẹ́kẹ́ gbé fídíò yẹn jáde, kò ń ṣerú yín rárá lẹ́ẹ̀kẹ́ gbé fídíò yẹn jáde wípé àwọn tó ń ṣe Yorùbá Nation ń ṣe pólè ni wọ́n. Ẹ wà níyẹn sí i, ẹ rí pé ọ̀rọ̀ yẹn ó tóbi gan, ó ní weight. Bẹ́ẹ̀ dẹ̀dẹ̀ sọ̀rọ̀ yẹn, rí pé ó já star yín lọlẹ̀, ó já star yín, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ń garùn wò yín pé ah, bàbá yìí nílà ká ìyọ́ nímọ̀ lórí tẹ̀ ń ṣe, kí wàá lè fẹ́ kó ojú ò lè fẹ́ kó máa fi wò yín. Ibi èèyàn bá ti kúrò tẹ́ ti jọ ṣe, tẹ́ ẹ jọ jẹ, tẹ́ ẹ jọ mú bẹ́ẹ̀, bí náà bá wọ̀ mọ́, ẹ kú bẹ́ẹ̀ wọ́rọ́wọ́, ẹ dẹ̀ fi wọ́n lẹ̀ pẹ̀lú tí wọ́n ń ṣe. Ẹ má dá sí mọ́. Ẹ jẹ́ ká gbọ́rọ̀ tí bàbá yìí sẹ́gbẹ́jàre, jẹ́ ká gbọ́rọ̀ eléyìí sẹ́sẹ́gbẹ́. Mò ń padà bọ̀ wá, mò ń padà bọ̀ wá bá ẹ pẹ̀lẹ́pẹ̀lẹ́, mò ń padà bọ̀ wá. Ẹ dákun, ẹ̀yin olólùfẹ́ wa, ẹ dákun, má bínú nítorí ọ̀nà ọba bí mo ṣe gbà wọ stúdíò ni, bí ọ̀rọ̀ ẹ ṣe wà lẹ́mìí mi ni. Ẹ dákun, má bínú. Ẹ ọ̀rọ̀ tó wà nílẹ̀ tó jẹ́ kókó gangan, tó jẹ́ kókó, ọ̀rọ̀ bàbá wa Bọ́lá Ahmed Tinubu. Ẹ a ṣàdúrà fún bàbá lọ́pọ̀lọpọ̀, kọ́lọ́run ọba kó jẹ́ kí bàbá ó pẹ́ láyé, kọ́lọ́run kó fún wọn ní ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà, kọ́lọ́run kó má da ilẹ̀ Yorùbá yìí rú, kó má da orílẹ̀-èdè yìí rú. Mo kí bàbá wa Chief Olóyè Sunday Ìgbòho. Ẹ rí i pé bàbá yìí, àkàndá Ọlọ́run ni, àkàndá Ọlọ́run ni bàbá o. Àwọn ọmọ Yorùbá dẹ̀ kú oríire, a kú oríire o. Oríire náà kò ní dìbànújẹ́ mọ́ wa lọ́wọ́. A kú oríire lọ́pọ̀lọpọ̀, a kú oríire, a kú oríire o. Oríire tó ṣẹ̀ jù yẹn lò tún sí mọ́. Bàbá ló tún wá tẹ́ tún bá wa láyọ̀ yìí, tẹ́ ń bá wa pẹ̀lú àlàáfíà, táwa náà rí wọn tìdùnnú tìdùnnú. Ha, orí ọ̀sẹ̀ àwọn bàbá ti bẹ́, bàbá fàyà bó fẹ́ǹsì, bàbá kan lẹ́sẹ̀ ọ̀tún, ọ̀kan lẹ́sẹ̀ òsì. Ọlọ́run ní jẹ́ kó ṣẹlẹ̀, Ọlọ́run ọba ò ní jẹ́ kó ṣẹlẹ̀, aburú ò ní ṣẹlẹ̀ sẹ́nìkan kan nínú gbogbo wa. Pẹ̀lú ẹ̀rín, pẹ̀lú ayọ̀ ńlá wọlé lérí àmì àṣẹ. Ẹ wo bó ṣe yẹ bàbá. Ọpẹ́ lọ̀rọ̀ wa tọ́ sí àwọn ọmọ Yorùbá, ọpẹ́ ńlọrọ̀ wa tọ́ sí, ayọ̀ ńlọrọ̀ wa tọ́ sí. Àní rí bànújẹ́ láéláé lórí bàbá wa Olóyè Sunday Ìgbòho, Ìgbòho ṣá. Àní rí bànújẹ́ o, àní róhun bànújẹ́ kankan níbì kankan, àbúrò dẹ̀ ní ṣẹlẹ̀ sẹ́nì kankan wa. Ṣẹ wá rọ̀rọ̀ ta lẹ́yìn tí mo bá wá yìí, ọ̀rọ̀ tó tóbi ni, ọ̀rọ̀ tó tóbi ni o, ọ̀rọ̀ tó tóbi ni. Ẹ jẹ́ ká fi ìjọba tó kù ńbẹ̀ yìí, ìjọba tó ṣe tán wẹ́rẹ́ yìí, kó tó di pé bàbá wa Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, kó tó di pé wọ́n gbàjọba. Ìfẹ́ ká kí fíìmù yòókù púpọ̀, mo fẹ́ ká ṣe é pápápá. Ẹ wo àwọn iṣẹ́ ribiribi tí Buhari tó ṣe fún àwọn ìran tiẹ̀. Ẹ wo àwọn iṣẹ́ takuntakun tí Buhari ṣe fáwọn ìran rẹ̀, tó jẹ́ wípé àwọn ẹ̀yà yòókù à ń wo bàbá yìí, à ń fi ojú burúkú à fi ń wò ó, nítorí wípé ẹ wo àwọn tí wọ́n ń pè ní Boko Haram, ẹ wo àwọn tí wọ́n ń pè ní bandits, oríṣiríṣi orúkọ ni wọ́n fún wọn. Ẹ wo bí wọ́n ṣe fi orílẹ̀-èdè yìí lákàdàkà, ẹ wo bí wọ́n ṣe fi òkè ọya tí wọ́n fi wọ́n lákàlàkà, tí gbogbo wa ń gbàdúrà wípé Ọlọ́run má jẹ́ ká ríru eléyìí ńlẹ̀ Yorùbá o, má jẹ́ ká rí ńlẹ̀ Ìgbò, tá à ń gbàdúrà pé ibi títí wá ń ṣẹlẹ̀ yìí náà, kọ́lọ́n kó bá wa káńsù ẹ̀. Ẹ̀ rí pọ́ padà tàn délẹ̀ Yorùbá. Wọ́n pọ̀ bá ńlẹ̀ Yorùbá náà, wọ́n pa àwọn ọba kan, wọ́n pa àwọn èèyàn nu ṣọ́ọ̀ṣì, wọ́n ń pa àwọn èèyàn sóko, wọ́n ń gba machine àwọn èèyàn, wọ́n ń gba mọ́tò lọ́wọ́ àwọn èèyàn, wọ́n ń bá wa lóbìnrin sùn, wọ́n ń gbé àwọn èèyàn lọ tí wọ́n ń pa wọ́n àti tó ń gbowó. Ẹ wo iṣẹ́ burúkú, iṣẹ́ burúkú táwọn bandits, àwọn Boko Haram yìí ṣe. Kò sẹ́yìn gbogbo wa o, gbogbo wa la fojú rí báyìí, gbogbo wa la fojú rí nígbà ìjọba Buhari. Tèmi tiẹ̀ wá ń lérò ńgbà yẹn wípé wọ́n gbọ́dọ̀ gbé wanted lórí gbogbo àwọn tí wọ́n ń pè ní Boko Haram yìí, Kí wọ́n ṣí gbogbo àwọn ọmọ ológun wa kalẹ̀ face to face, kó mú wọn balẹ̀. Ní tèmi ń rò nìyẹn pé yó ṣẹlẹ̀. Ohun tèmi ń garùn wò nìyẹn pé àwọn Boko Haram yìí rógo, àwọn Boko Haram ti dáràn, wípé àwọn tí wọ́n dánwò yìí, tí wọ́n dánwò yìí, tí èdè ẹ̀sìn pọ́n ẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ sáwà yìí pé wọ́n pọ̀ ní gbogbo bí tí wù kún wọ́n pọ̀ tó, tí wọ́n pọ̀ tó àwọn ọmọ ológun orílẹ̀-èdè yìí ni. Ṣé wọ́n ní irinṣẹ́ tó ọmọ irinṣẹ́ tó orílẹ̀-èdè yìí ni? Ẹ wá nìyẹn, ẹ wá wọn tó padà gbẹ̀yìn ọ̀rọ̀ wọn, ẹ wo tó padà gbẹ̀yìn, ẹ wo tí President Buhari tó padà wá ṣe fún wọn. Láwọn tó yẹ kún ó mú lẹ́yọ kọ̀ọ̀kan, kí wọ́n kan igi mọ́lẹ̀, kún ó dè wọ́n mọ́, kún ó ṣínà bọ́ fún wọn, kún ó pa gbogbo wọn. Eléyìí tayọ kí wọ́n ń ṣẹ̀wọ̀n gan, kún ó pa wọ́n ní lójú ẹsẹ̀. Ẹ wá wo tí Buhari, ẹ wọ látọ́ dá wọn lẹ́yìn ọ̀rẹ́yìn. Àwọn tó ti pa wá, tó ti kó wá sínú ìdààmú, kó wá sínú fìtínà, wọn láwọn kan náà sókè páwọn ò ṣe mọ́. Wọ́n wá ń dá wọn lókòwò, wọ́n ní à ń kó wọn síbi iṣẹ́ ológun. Ológun orílẹ̀-èdè yìí ni o, kìí ṣe ti Togo o, kìí ṣe ti Ghana o. Wọ́n wá ń dà wọ́n papọ̀ mọ́ àwọn ọmọ ológun torílẹ̀-èdè yìí. Wọ́n ń da kàńdà mọ́ òríjínà, ọ̀nà ìdá tó òríjínà òfin ní bàjẹ́. Ẹ wá nìyẹn, wọ́n wá ń kó wọn síbi iṣẹ́ ológun, wọ́n ń fún wọn lówó, wọ́n ń fún wọn lóúnjẹ, wọ́n kó aṣọ wọ̀ wọ́n lọ́rùn, wọ́n dá wọn lọ́lá. Àwọn tó jẹ́ wípé kò yẹ ká gbúrò ẹnìkan kan mọ́ nínú wọn, wọ́n pa wọ́n, wọ́n fìbọn já wọn gbogbo wọn fún. Ẹ wá wo ọlá tí Buhari ṣe fún wọn. Ibẹ̀ lèmi ti ń wò wípé àwọn ọmọ Yorùbá, ká sọ jí o, ẹ jẹ́ ká sọ jí, ẹ jẹ́ ká sọ jí o. Ẹ má jẹ́ kí ọ̀rọ̀ ẹ̀sìn yìí kó sọ ìran wa yìí nù. Ẹ̀sìn Islam ni, ẹ̀sìn Christianity ni, ẹ̀sìn oníṣẹ̀ṣe ni, òun là ń jà lórí rẹ̀ kíkankíkan báyìí. Kí ìjà yìí kó má wá dí wa lójú, kó má gba làákàyè lórí wa, ká má fi fara wa sóko ẹrú. Ẹ wo iṣẹ́ ribiribi tí Buhari ṣe fún àwọn ìran rẹ̀. Ó ti bọ́dà Ìdíròkò, gbogbo bọ́dà wọn ló ti pátá, tí Nìjẹ́ nìkan wọn ló ṣí kalẹ̀, tí Nìjẹ́ nìkan wọn ní Buhari ṣí kalẹ̀ nígbà tí fi ń ṣèjọba. Wọn lọ wá sí express láti orílẹ̀-èdè yìí, ó ṣe wọnú Nìjẹ́, kò mọ́ ń bẹ̀ o. Wọn ló tún wá ṣe tírẹ́ẹ̀nì, ó tún ra tírẹ́ẹ̀nì tuntun síbẹ̀. Ó gba àwọn òṣìṣẹ́ bẹ́ẹ̀ láti wá lọ Nàìjíríà sí Nìjẹ́, Nìjẹ́ sí Nàìjíríà, ó wá dàbí ìgbà tí yẹn ń lo ìṣẹ́jú kan. Ẹwà nìyẹn. So wọ́n fi ń yí ọlọ́gbọ́n, yín fi ń yàwó ńlá káyìí wípé bàbá yìí ti ro ìgbà tí ò ní sí ìjọba mọ́. Ó ro tìgbà tó wà ń jọba, ó tún wá ronú kan ìgbà tí ò ní sí níjọba mọ́. Kọ́lọ́n kó fọ̀run kẹ́, kó mú yẹ̀pẹ̀ aburú kò lójú rẹ̀. A lè torí pé ó hùwà kàkà mọ́ sípè fún lọ́rùn. Ẹ wàá rí yẹn sìn, bàbá yìí ti rò ó wípé ilé làbọ̀ sinmi oko, tọkọ̀ bá lo òkun tó lọ ọ̀sà, etí èbúté ní fàbọ̀ sí. Bàbá yìí ti rò ó látòkè délẹ̀. Àwọn àmọ́ wò wọ́n wò wípé wọn ò gbọ́n, wọn ò gbọ́n, wọn ò gbọ́n. Ohun rere rere wọ́n dẹ̀ ń ṣe fúnra wọn ní ń ṣe fúnlẹ̀ tiwọn yìí. Gbogbo àwọn Boko Haram, àwọn bandits yìí ni ló fi kalẹ̀ wọ́rọ́wọ́, ó tún dá wọn lọ́lá. Ẹ wà nìyẹn. Nìjẹ́ tí ń ya wo orílẹ̀-èdè yìí tí wọ́n ń ṣe wá ń sùtá, ó gbé nǹkan bíi ₦2 billion bí wọ́n ló gbé fún wọn, wọ́n fi tún ọrọ̀ ajé wọn ṣe. Ọ̀là títì gbaya o láti orílẹ̀-èdè yìí dọ̀hùn, ó sì bọ́dà kalẹ̀. Ẹ wà nìyẹn. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ọ̀rọ̀ dọwọ́ yín o, ọ̀rọ̀ dọwọ́ yín o, ọ̀rọ̀ dọwọ́ yín o, ọ̀rọ̀ dọwọ́ yín o. Ilẹ̀ Yorùbá yìí dọwọ́ yín, àwọn ọmọ Yorùbá adọwọ́ yín. Ẹ jẹ́ ká mú tẹ̀sìn kúrò ńbẹ̀ pátápátá. Kìrìsìtẹ́nì ni mí ni, mùsùlùmí ni mí ni, oníṣẹ̀ṣe ni mí ni, ẹ jẹ́ ká mú kúrò ńbẹ̀. Ẹ jẹ́ ká mú ìlú kúrò ńbẹ̀ wípé Abẹ́òkúta leléyìí, Ọ̀yọ́ leléyìí, Òṣogbo leléyìí, Ìbàdàn leléyìí, Òkèhò leléyìí, àwọn Èkìtì, Oǹdó leléyìí. Ẹ jẹ́ ká mú kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká mú kúrò ńbẹ̀ o.
Ẹ jẹ́ ká mú un kó mẹ́ pátápátá. Ìran Yorùbá kan náà ẹni gbogbo wa. Bá a ṣe rí làwọn Haúsá náà rí, wọn ò gbédè ara wọn tán, wọ́n sì múra wọn lẹ́yọ̀ kan, wọ́n sura wọn pọ̀ bí òṣùṣù ọwọ̀. Àsìkò tiwa leléyìí o, àsìkò tiwa leléyìí o. Àwọn tó yẹ kí wọ́n gbé wanted lé lórí, àwọn tó yẹ kí wọ́n gbé shoot aside, pé táwọn agbófinró bá ti rí wọn kàn má wulẹ̀ bẹ̀sù ẹ̀gbá wọn sínú àbọ̀ fún wọn ni. Àwọn ní padà dá lọ́lá yìí o, tí gbogbo wa lanu kalẹ̀ títọ́ ń tán, títọ́ ń kán lẹ́nu wa wípé àwọn tó yẹ kí wọ́n ra má gbà á, kí wọ́n fi ìbọn já wọn kùtùkùtù, àwọn ni wọ́n ń kó síbi iṣẹ́ ológun, ni wọ́n ń kó síbi iṣẹ́ navy, ni wọ́n ń kó síbi air force. Bá a ṣe ń gbọ́, àwọn ni wọ́n ń dá lókòwò, ni wọ́n ń kó aṣọ sí wọn lọ́rùn, ni wọ́n ń dá wọn lọ́lá pẹ̀lú gbogbo jàǹbá tẹ́ ti ṣe fórílẹ̀-èdè yìí. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, àsìkò tiwa leléyìí o, àsìkò tiwa leléyìí. Mo sì mọ̀ pé àgbà olóṣèlú nìyín, mo mọ̀ wípé àgbà olóṣèlú nìyín, olóṣèlú tó lọ́pọlọ, tó ní làákàyè, tó lọ́gbọ́n, tó nímọ̀, tó lóye, tẹ́ ẹ mọ̀ bí ẹ ṣe ń ṣe òṣèlú. Àsìkò tiwa nìyí o. Kò sí ọ̀daràn kankan lẹ̀ Yorùbá o, kò sọ̀daràn kankan o, kò sì sí jàǹdùkú kankan, kò sì sẹ́nì kankan tí wọ́n ń wá débi pé wàá lẹ wanted mọ́ ẹnìkan lórí pé Ìgbòho wanted ni. Wanted ń bo? Wanted ń bo? Níbo ni wanted rẹ wà? Àwọn Boko Haram tí ń pààyàn, àwọn bandits tí ń pààyàn, mélòó ni wọ́n lé wanted mọ́ lórí? Mélòó ni wọ́n ní kí wọ́n máa wá? Ẹ wo àwọn ọ̀daràn tá à ń wí yìí, wọ́n pa ọlọ́pàá àìmọye, wọ́n pa àwọn ọmọ ológun àìmọye, wọ́n pa àwa civilians táyé ṣe ọmọ ológun, wọ́n pa wá kíkankíkan, wọ́n bà gbogbo dúkìá jẹ́, wọ́n run àìmọye ìlú lókè ọya. Ẹ wá wo ohun tí Buhari fi gbẹ̀yìn wọn. Ọgbọ́n ọba ìlú wọn ní gbogbo àwọn èèyàn ìlú wọn tẹ́nìkan ò lè gbin pẹ́kẹ́ tó fi dọ́dọ̀ tí wàá gan bí tó fi délẹ̀ Ìgbò. Gbogbo wa la buwọ́dì kẹ́lẹ́ wa ń ṣe ha ha ha, òun ló sì wà lórí àléfà. Ṣebí n tó wù ú tó wà nù rẹ̀ ló ṣe ni. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ẹ̀bẹ̀ lábẹ́ yín o, àṣàkọ rárá, àṣàkọ o. Ìran Yorùbá ilẹ̀ ti wá o, ọmọ Yorùbá ni yín o, oríkì yín oríkì Yorùbá ni. Ibi tọ́rọ̀ dé dúró yìí, ẹ má jẹ́ kí ẹ̀bẹ̀ wa pọ̀ fa, ẹ má jẹ́ kí ẹ̀bẹ̀ wa kó pọ̀, ẹ má sì má jẹ́ ká pẹ́ lórí ìkúnlẹ̀, ẹ má jẹ́ ká pẹ́ lórí ìkúnlẹ̀ o. Wanted yẹn, gbé kúrò lórí Ìgbòho o. Ìgbòho ṣe wanted o, kò dẹ̀ kí ń sọ̀daràn. Wanted yẹn, ẹ gbé kúrò lórí rẹ̀. Abẹ̀yìn lórúkọ Ọlọ́run ọba ni abẹ̀yìn, àfi títóbi àná Muhammad sallallahu alaihi wasallam, mùsùlùmí nìyí, àfi bẹ̀yìn orí àwọn òbí méjèèjì, àfi bẹ̀yìn orí àwọn ọmọ yín, àfi bẹ̀yìn o, orí àwọn ìyàwó yín, àfi bẹ̀yìn. Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, ẹ̀yin nìkan, ẹ̀yin nìkan lè lágbára ẹ̀ báyìí o. Ní ń jẹ́ ká máa sunkún sáwọn bàbá wa ọba aládé lọ́rùn, ló ń jẹ́ ká máa ké sí wọn lọ́rùn wípé kí wọ́n gbà wá, kí wọ́n gbà wá o. Ibo nílẹ̀ Yorùbá ń lọ gangan? Ibo nílẹ̀ Yorùbá gangan ń lọ? Ó wá dàbí ẹni wípé àwọn òkè ọya tí wọ́n hàn wá lè mọ̀ yìí, àwọn ẹni ń gbowó fáwọn èèyàn wa pẹ̀lú àwọn Sáúdí tẹ́ fi ń dalẹ̀ Yorùbá rú. Àwọn fídíò yẹn ń bọ̀ lọ́tọ̀, ń bọ̀ lọ́tọ̀, ẹ máa retí yẹn ń bọ̀ lọ́tọ̀, torí wípé à ń wo àwọn òkè ọya yìí pé wọn ò gbọ́n, wọn ò gbọ́n, irun igi wọn fi ń kọ́nà, àdá wọn fi ń kọ́nù káàkiri. Ẹ wo iṣẹ́ burúkú, iṣẹ́ láabi tí wọ́n ń ṣe fún wa níbi iṣẹ́ ológun. Àwọn tọ́jọ́ ọmọ Yorùbá, wọn ò promote wọn. Níbi iṣẹ́ ọlọ́pàá, ọlọ́pàá ẹ̀yìn lẹ́yìn wọn wà. Níbi iṣẹ́ navy, wọn ò rọ́wọ́ mú. Níbi air force, wọn ò rọ́nà lọ. Àwọn èèyàn wọn nìkan ni wọ́n ń promote. Wọ́n ó promote ìran tiwọn bíi 1,000, 2,000, wọ́n ó promote Yorùbá méjì, Ìgbò kan. Ṣé bó ti yẹ kó rí nìyẹn? Nígbà tí wọ́n ní ń ṣe bẹ́ẹ̀ yẹn, tẹ́nìkan kò sì takò wọ́n. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ẹ jẹ́ kígbà tí yìí náà fẹ́ fọ ọmọ Yorùbá o, ẹ jẹ́ ó fẹ́ fọ wa o. Kò dìgbà tá a bá ń pariwo o, kò dìgbà tá a bá ń ké o, torí wọn ò pariwo sí Buhari lọ́rùn tí Buhari fi mọ ẹ̀tọ́ tí fi ń ṣe é. Buhari ti mọ̀ wípé ilé làbọ̀ sinmi oko. Ẹ jẹ́ tí inú orí bẹ́ẹ̀ bàbá, ẹ̀bẹ̀ là ń bẹ̀ yín o, ẹ̀bẹ̀ là ń bẹ̀ yín.
Àkáǹtì tí wọ́n sì ní ìjọba Buhari gbẹ́sẹ̀ lé, àkáǹtì bàbá wa olóyè Ìgbòho. Àá, ẹ̀yin ìjọba yìí, ẹ ní kàfà, ẹ ní kàfà. Òótọ́ ọ̀rọ̀ délẹ̀ kọ́ ẹ ká mọ̀ sọ, ẹ ní jàǹbá lọ́wọ́. Bẹ́ẹ̀ bá wa ní jàǹbá, àwọn Boko Haram ti ń pààyàn, àwọn bandits ti ń pààyàn, ẹ sísè àkáǹtì wọn. Ibi ẹ̀tẹ̀ tí wọ́n á bá adélé yìí tí mo gbọ́, wọ́n wá ní àwọn bandits kó àwọn kan, ìyẹn àáfàá Gumi tó jẹ́ aṣojú ìjọba, aṣojú bandits. La ilaha illallah Muhammadu rasulullah sallallahu alaihi wasallam. Orílẹ̀-èdè ti bàjẹ́. Ẹnìkan tó wá jẹ́ aṣojú agbẹnusọ fún bandits àtijọba, wọ́n wá ní wọn kó tírélà bíi 35 full bag of rice, àtẹ̀wà kókúnnú rẹ̀ àti Maggi, iyọ̀, gbogbo ẹ̀, kún ó kó kún kún ó lọ wá síbì kan fáwọn, kún ó fi kọ́kọ́ sẹ́nu mọ́tò, kún ó kú mẹ́ẹ̀. Bá a ṣe ń wú gbọ́ nìyẹn, àlẹ́jẹ́ lé o nígbà ayé Buhari. Bá a ṣe ń wú gbọ́nù nígbà tí ń ṣèjọba. Wọ́n tún wá wa tírélà 35 tuntun, ọkọ̀ tuntun pẹ̀lú full load rice, ẹ̀wà, gbogbo nǹkan jíjẹ wọn tó epo pupa ní òróró ni wọ́n tún wá kó síbẹ̀. Wọ́n kó kalẹ̀ bí ẹni wọ́n pack sí, wọ́n ní wọ́n pack gbogbo ẹ̀ sí. À ń wú gbọ́ ni o, mi ì rí fídíò rẹ̀. Báyé ọ̀bá sì rí, wọn ò ní sọ báyé ọ̀bá rí kí igbó. Wọ́n wá ń dá àwọn Boko Haram yìí lọ́gbọ́n lọ́la bí wọ́n ṣe hàn wá lé mọ̀. Wọ́n tún wá yan aṣojú àáfàá kan tí ń ṣaṣojú Boko Haram síjọba. Só lè ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá yìí, bàbá Tinubu? Kò lè ṣẹlẹ̀ bá. Èyí tí bàbá wo lóye Sunday Igboho ṣe ń ṣe, gbogbo wa la ṣe papọ̀. Ẹ̀tọ́ là ń jà fún. Bàbá ọ̀jalè, bàbá ọ̀pààyàn, bàbá ọ̀dàlúrú, bàbá òlú jìbìtì, bàbá òlú jìbìtì o. Kí ló wá fa tí ìjọba Buhari gbẹ́sẹ̀ lé gbogbo àkáǹtì? Sọ fẹ́ náwó wọn ni? Ṣé ó fẹ́ náwó wọn ni, àbí ọkàn fẹ́ mọ̀ọ́mọ̀ jẹ wọ́n yà? Ẹni ó bá fọwọ́ kàn Ìgbòho, gbogbo Yorùbá ló fọwọ́ kàn. Ẹni ó bá ti fọwọ́ kan Ìgbòho kò lè rójú rere ọmọ Yorùbá. Ẹ má jẹ́ àtàrà wa, kò lè rójú rere wa, kódà kò lè bá àánú wa pàdé, àfi tó bá tó tún àtúnṣe yẹn tó tún ṣe, bí mistake yẹn ti wáyé tó tún ṣe ni ló mú wa pariwo. A mọ̀ pé kìí sẹ́yìn lẹ gbé wanted lé baba lórí, ẹ̀yin kọ́dẹ̀ lẹ gbé ẹsẹ̀ lákàntì lórí, ṣùgbọ́n ẹ̀yin náà ni, ẹ̀yin ni o, torí ibi tí Buhari bá dé ilẹ̀ yín ti gbà á. Gbogbo tó sì wálẹ̀ tí Buhari ń ṣe é bọ̀ wá, ilẹ̀ yín tẹ́wọ́ gbà tí gbogbo wa náà sì mọ̀. Bàbá, ẹ bá wa ṣàtúnṣe lórí ẹ̀. Bí Buhari ṣe dúró ti àwọn ìran rẹ̀, tọ́jà fẹ́yà rẹ̀ láì ṣe pé wọ́n mú un pákáleke, bàbá, ẹ̀já wa náà rí yàtọ̀. Ẹ jẹ́ ká rí yàtọ̀. Àfi orúkọ Ọlọ́run ọba fi bẹ̀ yín. Mo dẹ̀ kí gbogbo àwọn bàbá wa lọ́ba lọ́ba, pàápàá jùlọ bàbá wa ọba Francis, bàbá wa ọba Francis Olúgbọ́n ti orílẹ̀ gbọ́n. Ah, ọlá yóò ní bàjẹ́ bàbá. Mo ṣí fìlà fúrí adé, mo ṣí fìlà fúrí adé. Ọlá yóò ní bàjẹ́, ẹ ò ní dọba àná, ẹ ò ní dẹni tí wọ́n gbìn. Gbogbo dáadáa tọ́lọ́run ṣe fún yín, Ọlọ́run ní fọwọ́ bàjẹ́ kàn. Àwọn dáadáa tí ń mí, àwọn dáadáa tí òmí tọ́lọ́run ṣe fún yín kò ní fọwọ́ bàjẹ́ kàn. Bàbá yìí dúró, ṣùgbọ́n a mọ̀ pé gbogbo ọba náà ló dúró. Bẹ́ẹ̀ ni gbogbo ọba ni, torí pé ibi tọ́ba bíi 1 million bá ti wà, tẹ́nìkan bá dúró ṣinṣin, ẹ mọ̀ pé àfọwọ́kún àwọn ọba yòókù náà ni. Ẹnìkan yìí ẹnìkan yìí jáwádé, igi kan ò dẹ̀ lè dágbó ṣe, ẹnìkan ò dẹ̀ lè máa fọ́ sọ̀yà pé yóò ṣeé ṣe ní àfọwọ́sọ̀yà papọ̀ pẹ̀lú àwọn yòókù náà ni. Ẹ dákun, ẹ bàbá wa yòókù tí ẹ tí ì fọwọ́ sí i, abẹ̀yìn lórúkọ Ọlọ́run ọba, abẹ̀yìn lórúkọ Ọlọ́run ọba, ẹ dákun, ẹ bá wa gbárùkù títí ń ṣẹlẹ̀. Ẹ má dá bàbá wa ọba Francis nìkan dá o, àwa sì mọ̀ pé ẹ̀ ní dá wọn dá. Bàbá wa Aláàfin Ọ̀yọ́, bàbá wa Olúbàdàn, bàbá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, gbogbo àwọn ọba Èkìtì, gbogbo ọba ilẹ̀ Yorùbá pátápátá, gbogbo ọba ilẹ̀ Yorùbá pátápátá, ẹ dákun, abẹ̀yìn lórúkọ Ọlọ́run ọba. Àmọ̀pẹ́ ẹ̀ ti ń ṣiṣẹ́ lórí ẹ̀, àṣeyọrí rere Ọlọ́run bó fún yín. Ilẹ̀ Yorùbá ò ní dàrú mọ́ yín lọ́wọ́, ogun ò ní wọ ilẹ̀ Yorùbá, a ò ní ṣàṣetì. Ọ̀rọ̀ tí mo ní ń gbé wá nìyẹn o. Ó sì ń gbóná fẹ́lifẹ́li lára mi ni àá, kí ló dé ìjọba yìí ṣe wá ní kàbá yìí? Ábà ábà, ẹni tó ń jà wípé kí orílẹ̀-èdè yìí kó nísinmi, ẹni tó ń jà wípé orílẹ̀-èdè yìí fẹ́ lọ forí sọ́pọ́n ká ṣe àtúnṣe lórí rẹ̀, ó sì wá lè dọ̀tá ìlú. Àwọn tí wọ́n ń pààyàn, tí wọ́n ń pààyàn, tí wọ́n ń ba dúkìá jẹ́, wọ́n wá ń dá wọn yẹn lọ́lá. Irú orílẹ̀-èdè wo la wà yìí gan? Ẹ bàbá wa, ẹ bá wa ṣàtúnṣe lórí rẹ̀.
A mọ̀ pé ẹ̀ ti ń ṣe, Ọlọ́run bó jẹ́ kẹ́ ẹ ṣe àṣeyọrí. Ẹ rí i pé gbogbo ibi tí bàbá wọlé Ìgbòho dé, wọ́n ń tẹ́wọ́ gba bàbá ni. Ó kọjá bẹ́ẹ̀, ó kọjá bẹ́ẹ̀ o. Ọlọ́run dìídì fún wa ní Ìgbòho ni o. Ọlọ́run dìídì fún wa ní Sunday Ìgbòho ni. Ọlọ́run dìídì fún wa ní àkàndá èèyàn. Ọlọ́run dìídì fún wa ní. Ọlọ́run dẹ̀ ní gba bàbá yìí lọ́wọ́ wa, kò ní gba bàbá yìí lọ́wọ́ wa. Yóò wá fún bàbá yìí lọ́pọ̀lọpọ̀ àlàáfíà tẹ̀mí gígùn tí ó fi sin ilẹ̀ Yorùbá yìí, tààtún ní àṣeyọrí jù báyìí lọ. Ẹ̀yin náà wo ètò ààbò. Ẹ dákun, ẹ bàbá wa, ẹ jẹ́ ká ṣiṣẹ́ gidi lórí ẹ̀. Ààbò kankan ò sílẹ̀ Yorùbá yìí, ààbò kankan ò sí o. Ẹ má jẹ́ atara wa o. Ẹ rí i pé bí ọdún 2, ọdún 3 sẹ́yìn ní sáìdì Èkìtì, ẹ wò báwọn bandits ṣe lọ pàdé àwọn ọba lójú ọ̀nà tí wọ́n pa àwọn kan, tọ́lọ́ ní káwọn kan mórí bọ́ńbẹ̀. Ṣe rí i pé kò sáàbò? Ìdí nìyẹn táwa fi ń pariwo, táwa fi ń ké njojúmọ́. Ẹ̀yin bàbá wa, ẹ má jẹ́ sún àsùnpìyè, ẹ má jẹ́ ká sun àsùnpìyè, ẹ dẹ̀ má jẹ́ kí wọ́n pàṣà rẹ̀ àṣà wa rẹ̀ mọ́ wa lára. Haúsá gbàgbé àṣà tiẹ̀ o, àwọn Ìgbò gbàgbé àṣà tiwọn o. Àwọn àáfàá yìí náà ní dà wá láàmú ńlẹ̀ Yorùbá. Àwọn olójú kòkòrò ẹ̀sìn tí yín, ẹ mójútó, ẹ mójútó ẹ̀sìn Ìsìláàmù. Ẹ fà àwọn Kìrìsìtẹ́nì kalẹ̀, ẹ fà àwọn oníṣẹ̀ṣe kalẹ̀. Òǹkálukú ló wáyé tiẹ̀. Ọlọ́run tó sì dá gbogbo wa, ó níṣẹ́ tó bí òǹkálukú. Ẹni tọ́lọ́run bá ní yóò yí padà. Ẹ jẹ́ wà rere ó hàn lára yín, ẹ̀yin ìmáàmù, ẹ̀yin àfáà. Ẹ jẹ́ kí ìwà alálùbáríkà kó máa hàn lára yín, kẹ́ ẹ mú ẹ̀sìn yín nímú wípé yá Ọlọ́run là ń sìn. Kẹ́ wá wo tí ó máa ṣẹlẹ̀. Ẹ rí i pé àwọn oníṣẹ̀ṣe tẹ̀ ń wí ni wọ́n máa darapọ̀ mọ́ wa ni. Wọn ò lè fi jàǹdùkú convert èèyàn o. Ìpáǹlé wọn ò lè fi convert èèyàn, torí lórílẹ̀‐èdè tá a wà yìí, ẹnìkan ò lè mẹ́nìkan lágídí. Ó yàtọ̀ sáyé jọ́hun, ẹnìkan kò lè mú ẹnìkan kan lágídí. So ilẹ̀ Yorùbá ó tùbà, yóò tùṣẹ́ o. Ilẹ̀ Yorùbá ò ní dàrú. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, abẹ̀yìn lórúkọ Ọlọ́run Ọba, abẹ̀yìn lórúkọ Ọlọ́run Ọba. Ẹ̀yin bàbá wo orí adé, iṣẹ́ tẹ̀ ń ṣe à ń rí. Ọlọ́run bó fi yìnyín yóò jẹ́ kí bá a ṣe ń rò kó dáa, kó wáyé ní kíákíá bẹ́ẹ̀. Àmì àṣẹ. Ẹ mo á fẹ́ ká ẹ kẹ́ ẹ tẹ̀lé mi ká lọ. Mo fẹ́ fi fídíò kan hàn yín, mo fẹ́ fi fídíò kan hàn yín kẹ́ ẹ lè mọ̀ wípé bẹ̀bẹ̀ ń bẹ, bẹ̀bẹ̀ dẹ̀ ń lọ. Ẹ tẹ̀lé mi ká lọ, ká lọ gbádùn ẹ̀, ká rí wípé Ìgbòho kọjá bẹ́ẹ̀, ọmọ Yorùbá kọjá bẹ́ẹ̀. Bàbá Bọ́lá Ahmed Tinubu, àti rí yóò ní tú.
Mi ò tẹ̀lé loser rí láyé mi. I always follow the winner because I'm a winner too. Lájẹ́ kí n dúpẹ́ fún gbogbo àwa olóríire tá a pàdé bàbá mi Ìgbòho Òòṣà, ọmọ Adéyẹmọ. Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé wọ́n lọ rí, wọ́n bọ̀ rí. Actually, ṣẹ̀kẹ̀rẹ̀ kí lòdì àìmábọ̀nà, wọ́n á máa lọ rí, wọ́n máa bọ̀ rí ni. Ọlọ́run kò ní fi kú pa wọ́n léwe, Ọlọ́run kò dẹ̀ ní fi kú pa gbogbo wa léwe. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀, mo kí gbogbo ẹ̀yin securities tẹ́ jẹ́ akọni, tẹ́ jẹ́ ọmọ Yorùbá, tẹ́ jẹ́ original àwọn káàrọ̀ òjíire. Gbogbo àwa tí àwa ń bẹ̀rẹ̀ níjẹta yẹn, olóríire ni gbogbo wa pátápátá. Ó kéré, ó tóbi nínú gbogbo nǹkan ìní yín, Ọlọ́run kò ní fọwọ́ ìbàjẹ́ kan. Actually, mi tó ṣàdúrà fún yín náà, àmọ́ ìfẹ́ so wá pọ̀. Bínú mi ṣe dùn ni mo ṣe ń sọ̀rọ̀. So ẹ mọ̀ pé wọ́n ní bọ́mọdé bá ṣàdúrà fún ni, wọ́n ní kí á ṣàmì, bágbà bá ṣe ìwúre, wọ́n ní ká ṣàmì náà ni. Ọlọ́run Ọba á jẹ́ ká pẹ́ láyé kan ìkése. Mo kí bàbá wa Aláàfin Ọ̀yọ́, ká dúpẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀. Àmọ́ máa bẹ bàbá, tílẹ̀ Yorùbá ní kẹ́ ṣe o. Màá tún bẹ bàbá lẹ́ẹ̀kan sí, tílẹ̀ Yorùbá ní kẹ́ ṣe. Màá tún bẹ bàbá lẹ́ẹ̀kan sí pé tílẹ̀ Yorùbá, nítorí pé ọba ilẹ̀ Yorùbá ní, tílẹ̀ Yorùbá ní kẹ́ ṣe o. Ó nídìí tí mo fi sọ̀rọ̀ nígbà mẹ́ta. Màá kí bàbá mi, bàbá Olúgbọ́n, kò ní bàjẹ́ fún yín bàbá. Akọni ni bàbá yìí, kò kí ń ṣọba lásán. Bàbá Olúgbọ́n, akọni ni, ẹ kì í ṣọba lásán. Mo tútù sọ lẹ́ẹ̀kan sí, akọni ni, ẹ kì í ṣọba lásán. Àwọn ọba mi ń bẹ̀rù nílẹ̀ Yorùbá dẹ̀ ni àṣẹ lọ́ba ń pa, ọba kì í dábàá, ọba kì í bẹ̀rù ẹnìkankan, nítorí pé olórí aládé lọ́ba, aládé lọ́ba. Tí president bá ṣe ń dábàá, ọba ò lè dábàá láéláé. So ó dáa kí ọmọ kò tó wà. Ọba tí ò bá ti bẹ̀rù, ọba ni. Ọba tó bá ti ń bẹ̀rù, ẹ kí náà máa sọ mi ìfẹ́ kan gbọ́rọ̀ mi, ẹ kíní kan, kò tí ì mọ́ra ẹ̀bí ọba. Ẹ jẹ́ kó ní kálukú lọ, ẹ jẹ́ kí gbogbo ẹ̀yin aládé kẹ́ lọ mọ́ra yín, kẹ́ lọ mọ kò tẹ́ wà. Tẹ́ bá mọ kò tẹ́ wà, ẹ máa understand ìdí tí mo fi sọ pé bàbá Olúgbọ́n, Ọba ni, akọni ni. Bẹ́ẹ̀ ni wọ́n, bẹ́ẹ̀ ni nǹkan tí mo lè fi wọ́n wé nìyẹn, because ah, bàbá sọ̀rọ̀, bàbá sọ tínú wọn. Àwa bẹ bàbá wa aṣíwájú, kò ní bàjẹ́ bàbá mi o. Ẹ má bínú, mo yín ṣe program yìí, ẹ ó rẹra yẹn mọ̀. Bàbá mi Aṣíwájú Bọ́lá Ahmed, ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá dọ́wọ́ yín sà. Tí ẹ bá kó wa kúrò nínú wàhálà, orúkọ yín kò ní parẹ́ o, kò ní parẹ́. Tẹ́ bá lè ràn wá lọ́wọ́, mi ì fẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yín bọ́, mo mọ̀ kó máa yé yín. Ẹ wo ìgbésí ayé gbogbo wa nílẹ̀ adúláwọ̀ yìí báyìí lọ́wọ́lọ́wọ́ tá à ń sọ̀rọ̀ yìí, ó wà lọ́wọ́ yín. Bẹ́ẹ̀ bá dẹ̀ ṣe darí ẹ̀sìn náà lọ́lọ́run ṣe máa fàṣẹ sí. Bàbá Bọ́lá Ahmed Tinubu, ẹ wo eléyìí ń sọ̀rọ̀ pé òṣèlú àbí presidency tẹ wà, ọ̀rọ̀ bàbá sọmọ lèmi sọ yìí, ọ̀rọ̀ ìgbésí ayé Yorùbá wà lọ́wọ́ yín. Ó tẹ bá wá lè try láti kó wa kúrò lóko ẹrú, lóko wàhálà, ah, má ní gbàgbé lẹ máa jẹ́ o, má ní gbàgbé lẹ máa jẹ́ o. Wọn ò ní gbàgbé yín láéláé. A máa bẹ títí ayérayé ni pé ah, Àkànní, ah, aṣáájú ọmọ olódò dẹ ló yọ wá kúrò nínú wàhálà tá a wà yìí láti ìgbà tá a ti fèsì ẹ̀. Orúkọ yóò lè parẹ́ sẹ̀ bàbá, orúkọ yóò ní parẹ́ o. Ẹ̀yin ni first Yorùbá lọ́dọ̀ tiwa gẹ́gẹ́ bí ìgbàgbọ́ tá a ní o sí yín o. Ẹ̀yin ni first Yorùbá tẹ́lẹ̀ kọ́ máa ṣe president láti ìgbà tí Nàìjíríà ti. Ẹ̀yin ni first Yorùbá tẹ́lẹ̀ kọ́ máa ṣe president láti ìgbà tí Nàìjíríà ti jẹ́ Nàìjíríà láti 1960. Ẹ gbàgbé ẹni tẹ́ rò pé Yorùbá nìyẹn, apá kan Ìgbò, apá kan Yorùbá lẹ́ni yẹn, kò balance. Ẹ mọ̀ ọmọ tó bá gbé wá látòkèrè wá tọ́ ní bíbá yẹn, wọ́n ní tẹ́wé bá pẹ́ lára ọṣẹ ni bọ̀. Ẹ gbàgbé, blood is thicker than water. Ẹni bá jẹ́ ọmọ Yorùbá, ẹ máa mọ̀ lára ẹ pé Yorùbá lẹ́ni. For example, mi ò fi ẹ̀yà mi ṣeré o. Òun ló yẹ kí n ju ẹ̀sìn dànù kúrò lọ́wọ́. Mo ju ẹ̀sìn sígbó. Tó bá ti dọ̀ lọ́rọ̀ tribe, mi ò fẹ́ ẹ̀yà mi ṣeré, torí pé wọ́n dódà pé Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ mọ́ ìmí wọn mix mi. Yorùbá làwọn méjèèjì tó bí mi. Ó jẹ́ kí focus yẹn kó ráyè deep. Ẹ má bínú gbogbo ẹ̀yin tẹ́ gbéṣẹ́ fún mi tí mo promise pé máa deliver iṣẹ́ yín jẹta. Lágbára Ọlọ́run, máa deliver iṣẹ́ yín tó bá da Monday. Gbọ́n mo mọ̀ kí gbogbo yín náà ti rí òun ní rẹ̀ kí n call anybody, mọ̀ kí gbogbo yín náà ti rí nǹkan tí mo sáré lọ ṣe. Ó máa rí bẹ́ẹ̀. Tí n bá ń ṣiṣẹ́ lọ́wọ́, kódà kó jẹ́ iṣẹ́ 100 million ni mò ń ṣe lọ́wọ́, ṣé kí n má parọ́ fún yín, tó bá pè mí bí olóyè Sunday Igboho ní kí n wá bá wọn, màá kọ́kọ́ fi iṣẹ́ yẹn lẹ̀ náà. Òun ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá yìí ó wà important gan. Iṣẹ́ wo là ń ṣe látọjọ́ yìí? Kí lè rí iṣẹ́ gan? Òkò wá wọ́n gógó jẹ́ tá à ń ṣe tó yẹ pọ́lọ́ má yẹ kéèyàn bọ́ sọ́wọ́ kidnapper. Owó tó wà lọ́wọ́ ẹ̀ gan ní káàkan tó ransom tó bá ń béèrè, kí wà láǹfààní iṣẹ́ tó ń ṣe. So olóyè Sunday Igboho Májàsọ́lá, wọ́n wà important, wọ́n ṣe kókó kókó gan, wọ́n ṣe kókó gan, wọ́n ṣe kókó gan. Fẹ́ni tó bá mọ rírì, tó bá rí wájú, tọ́lọ́run bá lè fún láàyè kó wo wájú, ó máa mọ̀ pé olóyè Àdìsá, wọ́n ṣe kókó gan. Kì í ṣe ẹni téèyàn gbọ́dọ̀ lose. Olóyè Adéyẹmọ, bàbá yẹn kì í ṣe ẹni téèyàn gbọ́dọ̀ lose, because ah, opportunity lọ́lọ́run fún wa yẹn. Olóyìnbó dẹ̀ sọ pé opportunity come once. Ní sáà tá a ṣe ń lò lọ yìí, bàbá wa Tinubu, opportunity ni olóyè Sunday Ìgbòho jẹ́ nílẹ̀ Yorùbá yìí o. Opportunity ni o, opportunity ni o. So màá bẹ̀ bàbá, màá dẹ̀ rọ bàbá kán wá nǹkan ṣe sáàrin yẹn. Mo tó bá jẹ́ pé Peter Obi ló wọlé ní presidency, kò lè sí Nnamdi Kanu mọ́ ní prison. Ibo like ara wọn gan, wọ́n máa ń ṣe bí ọ̀tá. Irọ́ ni o. Tó bá ti bẹ̀rẹ̀ sí ṣèdí wọn yẹn síra, sọ pé ó ti lọ. So ẹ wo bàbá, tó bá lè yọ, ẹ yọ wanted kìí ṣe pé tẹ́ bá lè ẹ yọ wanted kúrò lórí aláyẹ. Ẹ má sọ pé ẹ̀yin kọ́ lẹ fi síbẹ̀, Buhari ni. Buhari ti kú sí i. Ẹ yọ wanted kúrò lórí ẹ̀kẹ́, gbé àwọn DSS lọ́wọ́ àbìkan jókòó sí. Ẹ wọ́n sì gbé wanted lórí àwọn kidnapper tí ń pààyàn. Olóyè Sunday Igboho ń lọ Ìgbọ̀ngán, wọ́n ń lọ nígbà tó fún Sẹ́ríkì kidnapper Fúlàní ní 7 days. Wọ́n wá ń lọ lọ́jọ́ náà lọ́hùn. Ìjọba Buhari dẹ̀ kó ọlọ́pàá sójú ọ̀nà kólóyè má kọjá lọ́bi tó ti fẹ́ lé kidnapper. Ọmọ ẹ̀yọ́ ọmọ Yorùbá, nǹkan ṣe wá gan. Nǹkan kan wà tá a rí tó jẹ́ pé ó ń ṣẹlẹ̀ gan. Wọ́n ṣe rí ọ̀rọ̀ ẹ̀sìn, wọ́n ti mẹ̀yìn alágbára, wọ́n ti mẹ̀yìn akọni, wọ́n ti mọ̀yìn tí wọ́n lè dojú ìjà kọ lórí ọ̀rọ̀ ẹ̀sìn tí wọ́n bá kọ́kọ́ rí àwọn ọmọ tẹ́ gbójúlé. Ọpọlọ tó ń lò nìyẹn náà ṣe fọwọ́ ra nǹkan lórí báyìí. Wọn jẹ́ kò tí ì jẹ́ kẹ́ ẹ mọ̀ pé nǹkan ń bọ̀ wá báyìí. Ète tí wọ́n lò fún Àfọ̀njá, sample ẹ̀lẹ́rí tán fẹ́ lò fún gbogbo ilẹ̀ Yorùbá yẹn. So màá wá dá lábàá gbogbo ọmọ Yorùbá, Tó bá jẹ́ pé tọ̀rọ̀ ẹ̀sìn la máa dà wá láwọn, ẹ jẹ́ ká yọ ọ́. Nǹkan tí ò bá sí ní benefit nínú ayé wa, ẹ jẹ́ ká yọ ọ́. Àwọn baba ńlá baba wa náà gbá research, bọ́n ṣe ṣe fóònù, bọ́n ṣe ń ṣe mọ́tò, bọ́n ṣe ń ṣe gbogbo ẹ̀. Wàhálà àwọn baba ńlá baba wa ní. Òun lè fi rí pé àwọn òyìnbó, wọn kì í fi culture, tradition, wọn kì í fi ṣeré, because wọ́n mọ value ẹ̀, wọ́n mọ nǹkan tó bring out. Kí wá ní nǹkan tí mo fẹ́ máa báyàn jà lórí ọ̀rọ̀ ẹ̀sìn fún? Yorùbá, àwọn ọmọ adúláwọ̀, àwọn ọmọ káàrọ̀ jíire, ẹ jẹ́ ká padà sílé, ẹ jẹ́ ká jí ibi tá a sùn sí, ẹ jẹ́ ká tètè rò báyìí kó tó bọ́. Kò ní bàjẹ́ fún gbogbo wa o. Bàbá wa Tinubu, Ọlọ́run á jẹ́ kẹ́ pẹ́ láyé o. Tẹ́ ẹ bá lè ṣiṣẹ́ yìí, tẹ́ ẹ bá lè ṣiṣẹ́ yìí, èmi gan máa wà nínú àwọn supporter yín. Màá wò pé torí màá rí yín bíi pé yes, títí wálẹ̀ ní í ṣe. Ẹ yọ wanted kúrò lórí olóyè, ẹ jẹ́ ẹ fún wa ní endorsement, ká jẹ́ kí àwọn bàbá wa jẹ́ ẹ̀ṣọ́ aláàbò, kó jẹ́ olórí ẹ̀ṣọ́ aláàbò nílẹ̀ Yorùbá, bí Yorùbá tiẹ̀ jẹ́ Nàìjíríà, kó jẹ́ ilẹ̀ Yorùbá. Ẹ máa rí i pé ẹ ní gbọ́ pín nǹkan tó jẹ́ kidnapper wọ́n. Tẹ́ ẹ bá fẹ́ bẹ́ẹ̀, torí ọ̀rọ̀ kidnapper yẹn ó lọ́wọ́ òṣèlú nínú. Àmọ́ tẹ́yìn bá fẹ́ bẹ́ẹ̀ pé ó yá, mo fẹ́ dáàbò bò àwọn ẹ̀yà tèmi náà. Buhari dáàbò bò àwọn ẹ̀yà tiẹ̀ nígbà tó kan tiẹ̀. So ẹ má wò wá bí ipa jẹ́ kankan. Bàbá wọn máa olóyìnbó máa ń pòwe kan, wọ́n ní blood is thicker than water. Ẹrù nǹkan tí mo sọ yìí dáadáa. So I will start my business now at any time from now. Màá tún bẹ̀rẹ̀ sí ní, torí mo láwọn àlàyé kan tí mo fẹ́ ṣe lórí ọ̀rọ̀ àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ ṣá. Àwọn information kan wà lọ́wọ́ mi, so màá sọ̀rọ̀ lé lórí bọ̀. Mo kọ́kọ́ kí olóyè Sunday Igboho Adéyẹmọ pé mo tún dúpẹ́ lọ́wọ́ wọn pé wọ́n ṣe o, wọ́n kó àìgbàgbé wa o. Bá a dẹ̀ ṣe máa péjú wá welcome yín gbogbo ìgbà tẹ́ bá ti ń dé nìyẹn. Àwọn ọmọ Yorùbá adúróore, no shaking. Crowd tó rìn yẹn, kò sẹ́ni tọ̀hún tó lè gbé gẹ̀ẹ́sì. Ẹni tó bá fọmọ rí odó tayín, gbogbo yín ayọ̀ ayọ̀ dànù. Kò pọ̀ kẹ̀, ó pọ̀. Ìgbòho rìn onígun kan sọ pé ó fẹ́ lọ pàdé wọn lójú ọ̀nà. À á try ẹ o, wọ uniform kó gba salary kó fi tọ́jú àwọn ọmọ ẹni o. Tó bá lọ wọ uniform, tó bá lọ gbéṣẹ́ ìwé kan kárí tó rò pé lóde olóyè Sunday Igboho lójú ọ̀nà, ẹ̀rín ẹ̀ pa mí. Wọ́n yìí máa ń parí yẹn lọ́jọ́ Christmas. Mo mọ̀ pé ẹ ti understand ọ̀rọ̀ yẹn.